Rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ gbé wa o. Bẹ́ẹ̀ ni o, níwájú Baba ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ gbé wa. Kò sí lọ́dọ̀ ẹlòmíràn o bí kò ṣe ọ̀dọ̀ Jésù Kristi. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ mi káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé. Mo lérò pé ire, ayọ̀, àlàáfíà, ìgbéga ni mo bá yín bí. Tó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Olúwa. Orúkọ mi ò tí ì yí padà o. Èmi lọmọ yín, àbúrò wòlíì. Mo ní àwọn kan máa ń pè mí ní Ayọ̀bámi. Mo lérò pé ayọ̀, ìgbéga ló bá ìwọ tí ò ń gbọ́ mi. Tó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Olúwa. Ẹ̀yin náà mọ̀, bàbá yẹn ló rán mi. Òun ló fún mi ní àṣẹ ohun tí èmi yóò wí àti èyí tí èmi sọ. Ògo ní forúkọ Olúwa. Má gbàgbé o, mo ní níwájú rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ gbé wa. Bẹ́ẹ̀ ni, níwájú Baba ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ gbé wa. Kò sí lọ́dọ̀ ẹlòmíràn bí kò ṣe ọ̀dọ̀ Jésù Kristi. Ò tí gbàgbọ́. He, he, he. Má gbàgbé o, níwájú rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ wà. Wo, kò sí lọ́dọ̀ oníṣègùn kankan. Bẹ́ẹ̀ ni, kò sí lọ́dọ̀ Ṣàngó rárá o. Kò sí lọ́dọ̀ Ìyá Ọ̀ṣun ni mo máa ń sọ̀rọ̀ nípa rẹ̀. Wo, kò sí lọ́dọ̀ babaláwo ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ògbóni kò sí lọ́dọ̀ wọn bí kò ṣe ọ̀dọ̀ Jésù Kristi. Ọ̀dọ̀ Jésù Kristi ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ gbé wa o. Yé wọ́n ohun tí ò sọnù káàkiri. Wo, Bíbélì wípé a ti fún wa ní orúkọ kan tó ju gbogbo orúkọ lọ, pé ní orúkọ Jésù ní kí gbogbo eékún kí ó máa wólẹ̀, kí gbogbo ahọ́n kó sì máa jẹ́wọ́ wípé Jésù ní Olúwa. Wo, níwájú orúkọ yìí tí í ṣe Jésù Kristi ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ gbé wa. Kò sí lọ́dọ̀ ẹlòmíràn o. Bẹ́ẹ̀ ni, kò sí lọ́dọ̀ ẹlòmíràn bí kò ṣe ọ̀dọ̀ Jésù Kristi. Má gbàgbé o, mo ní èmi kọ́ ni ó rọ́ra mi. Bàbá tí ó rán mi, àṣẹ ohun tí èmi yóò wí ló fún mi. Òun ló ní kí n lọ sọ fún ọ, bọ́dà, màmá mi, ẹ̀gbọ́n, àbúrò. Wọ́n ní kí n sọ fún ọ ní pé níwájú rẹ̀, níwájú Jésù ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Iwájú rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ wà o, kò sí lọ́dọ̀ ẹlòmíràn bí kò ṣe ọ̀dọ̀ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni, ìjọ mọ̀ wípé ọ̀lẹ àìlègbàdúrà ló ń ṣe ọ́. Òun ló fi ń wọ́n ohun tí ò sọnù káàkiri tó ò fi lọ síwájú bàbá yín. Iwájú ẹlẹ́dàá rẹ ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Bẹ́ẹ̀ ni, iwájú Jésù ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ gbé wà. Kò sí lọ́dọ̀ ẹlòmíràn, kò sí lọ́dọ̀ oníṣègùn, kò sí lọ́dọ̀ babaláwo. Bẹ́ẹ̀ ni, kò sí lọ́dọ̀ ìyá Ọ̀ṣun, wo, kò sí lọ́dọ̀ Ṣàngó. Mo ní kò sí lọ́dọ̀ òòṣà. Iwájú bàbá yẹn ni, iwájú Jésù ni, iwájú rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ wà. Kò sí lọ́dọ̀ ẹlòmíràn. Bẹ́ẹ̀ ni, má gbàgbé o, wo, gbogbo wọn á máa fúnni ní ayọ̀ lóòótọ́. Bẹ́ẹ̀ ni, mo mọ gbogbo wọn máa ń fúnni ní ayọ̀, ṣùgbọ́n má gbàgbé o pé èṣù ò lè fún ọ ní fìlà kó má fi gbọ́ odidi orí lọ́wọ́ rẹ o. Bẹ́ẹ̀ ni, yé wọn tó sọnù káàkiri, níwájú rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ wà. Kò sí lọ́dọ̀ ẹlòmíràn bí kò ṣe ọ̀dọ̀ Jésù Kristi. Jésù nìkan ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Bẹ́ẹ̀ ni o, fi ayé rẹ fún Jésù gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà rẹ kí ó lè ṣàánú fún ọ, torí pé níwájú rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ wà, kò sí lọ́dọ̀ ẹlòmíràn. Bẹ́ẹ̀ ni o, ọ̀dọ̀ bàbá yẹn ló wà, kò sí lọ́dọ̀ ẹlòmíràn, kò sí lọ́dọ̀ oníṣègùn, kò sí lọ́dọ̀ babaláwo, kò sí lọ́dọ̀ wòlíì èké, kò sí lọ́dọ̀ eré òòṣà tó ń tapọ̀ sí, kò sí níwájú rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ ọ̀dọ̀ ẹni tó wà ní ọ̀dọ̀ Jésù Kristi. Ó yá, ẹja jọ máa lọlé Ọlọ́run, ẹja lọ yin bàbá, ẹja lọ fi orí balẹ̀ fún un, nítorí pé ó nìkan ló lè ṣe ohun gbogbo tó ń fẹ́ fún ọ o. Àlàáfíà. Tó bá nù tó fẹ́ bá mi sọ, pè mí sí 070377395. Bákan náà ní Facebook, Ayọ̀bámi Sọ̀rọ̀sọ̀rọ̀ àbúrò wòlíì. Mo sọ̀rọ̀ sínú ayé rẹ. Fi ọwọ́ kan screen yẹn, fi ọwọ́ kan wall mi. Mo sọ̀rọ̀ sínú ayé rẹ.
Bí Olúwa ti ń bẹ nínú ẹni tó pè mí sí ọ iṣẹ́ ọ̀hún, gbogbo àìsàn ní ọwọ́ nínú ayé rẹ àti nínú ọwọ́ rẹ àti ní gbogbo àgọ́ ara rẹ, torí pé o gba ohun àbúrò wòlíì gbọ́, ọwọ́ tó fi sínú screen yẹn, lórúkọ Jésù, ìwòsàn láti ọ̀run wá kó bàgbé ọ, kó rí ìtúsílẹ̀. Jésù Olúwa wa. Amen. God bless you as you share the video to everybody that is your contact. Let him or her be blessed too. God bless you in Jesus' name.